Káàbọ̀ ọmọdé yìí.
Wọ́n lógiri létí èèyàn náà ní. Àgbẹ̀ tí ọba fúnra ẹ̀ka yín mọ́lé kó lè kó ìròyìn wá.
If I don't, who will?
Àti ẹ̀fẹ̀ àti ọ̀rọ̀ ọgbọ́n látẹnu Àyìndé o, pẹ̀lú àṣà tó gbóyin gidi látẹnu Àyìndé o, etí ọba nílé, etí ọba lóko. Etí ọba.
Etí ọba nílé, etí ọba l'abroad náà ni ó lọ fà baby.
Ọ̀dẹ́lẹ̀ Àyìndé o. Etí ọba. Ọmọ wọn ní ìlú Ìbàdàn, nílùú Ìbàdàn o. Etí ọba. Àyìndé ọmọ wọn ní ìlú Ìbàdàn. Níbi ọ̀lẹ̀ ń gbèjàre olóhùn. Ìbàdàn májà májà tó fi kára lé lẹ́rú o. Ìbàdàn mèsì ọkọ, Ìbàdàn létí ọba Àyìndé. Ọ̀rọ̀ ọgbọ́n ń tẹnu ẹ̀ jáde.
Èmi náà kú kọ́ Ọlọ́run mà ní ní gbogbo ìgbà mo sọ wípé òun gangan ló gbénú mi tó ń fọhùn. Òun nílẹ̀, èmi nígi, níjọ́ tá a bá fagiyọ nínú ilẹ̀, igi á gbẹ dànù. Òun ló mí, èmi lẹ́ja, níjọ́ tá a bá yọ ẹja nínú omi, ẹja kú.
Tẹ́lẹ̀ là ń wá.
Òun lọ̀rọ̀ tí mo fi ń sọ, òun lójú tí mo fi ń rí, òun létí tẹ̀yìn náà fi ń gbọ́ mi.
Ìlọ́gbọ́n tó lè kọ́ ní lóye.
Ọlọ́run má padà lẹ́yìn mi, má yọwọ́ lọ́rọ̀ mi.
Tí ẹ fẹ́.
Ìwọ ló ń bá mi nájà mi tí ò fi tú. Níjọ́ tọ́lọ́hun ò bá tà mọ̀, kò sẹ́ni tí ó rà. A rí ìró àlá lórúkọ rẹpẹtẹ ni. Kábíyọ̀kọ̀ ò sí. Àjànàkú tí mi gbó kìjikìjikìjikìji. In fact, ó mi home office gan. Kábíyèsí Ọlọ́run, ìbà rẹ tó tó ìbà rẹ ni. Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je. Mo kórí adé, ta ni mí, kí ni mo já mọ́, ta ló bí mi, ta ló mọ̀ mí, àánú ni mo rí gbà sà. Mi ìjà mọ́ nǹkan kan sà, àánú ló sọ mí di bàbàrà. Mo rìn gbèrègbèrè, mo rìn pàdé àánú lọ́jọ́ kan, làánú gbé mi dìde. Làánú fà mí rìn, làánú gbé mi ga. Làánú sọ mí di ńlá níbi tí mi ò ti já mọ́ nǹkan kan. Ọlọ́run má jẹ́ ń jọra mi lójú níwájú rẹ̀. Nígbà tó o bá dá mi láre tán, tó o bá gbé mi dépò ẹ̀yẹ, tó o gbé mi dípò yìí, má jẹ́ gbẹ̀mí ìgbéraga ó bà lé mi. Má jẹ́ ń rò pé mo já mọ́ nǹkan kan níwájú rẹ̀ Ọlọ́run. Bíbélì sọ pé Jésù jẹun tán, ó tàpá sọ́lọ́run, ó yọ̀ ọ̀rá. Mi ì tí yọ̀rá, mo ń lose weight Ọlọ́run. Ọlọ́run ṣàánú mi. Kábíyọ̀kọ̀ sí ìbà rẹ ni mo ṣe, ọpẹ́ ni mo wá dún lónìí. Ọpẹ́ olóore àdáàdá tán tí n bá tẹnu bọ̀tọ̀ yìí tá tọ́ lẹ́nu mi. Mélòó ni kí n rò nínú oore rẹ, mélòó ni kí n ṣàkàwé? Èmi náà rẹ̀ ní àbátà káfíńrà tùpà. Ó dẹni, in fact kò ṣe ní àjítọ́ náà wò. Èmi gángan di iná tí gbogbo ayé ń wò. Àtùpà tá a tàn tá a lè gbé sábẹ́ ìbùsùn ni. Ojú gbogbo lórí gbogbo ẹnu ló ń sọ̀rọ̀ ògo Ọlọ́run. Ó ní àwọn òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn, ọjọ́ dé ọjọ́ fọhùn àti òru dé ó fi mọ́ hàn. Ó ní kò síbì kan tàbí èdè kan tí a kò ti gbọ́ ìró wọn, ìró wọn la ayé já, ó lọ fáànù ayé sá. Káfàtà tá a bá porí akọni àfidè láàlá ìgaraga ni. Àyìndé yìnbàdí láwọn Gẹ̀ẹ́sì máa ń pè mí. Láti ìgbà tí mo ti gba Jésù ló ti di Àyìndé yìí lọ́nà lógo ẹ̀yìn yẹn bá ń gbọ́ lọ́nà tóbi sẹ́ẹ̀. Abraham Ogunlẹ́yẹ lórúkọ tèmi. Ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà mo ti ń gaza everybody. Bébí yẹn ti sọ tẹ́lẹ̀ so kò jẹ́ kó lọ fà báyẹn. Wọ́n á kì mí títí wọ́n ní kó òṣùpá ro láàrin ìràwọ̀, ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ́lẹ̀ tó ṣùpá ṣe Elédùmarè ni. Nítọ́jú orí mo kéré, nítọ̀rọ̀ kò dá lẹ́nu mi, àánú Ọlọ́run lẹ fi ń gbọ́ mi. Àánú Ọlọ́run mi fi ṣèwé, àánú Ọlọ́run láyé ò fi gbọ́ mi sódì. Àánú rẹ mo fi ń yan fanda. Níjọ́ táànú bá tán ẹ̀sìn dé, Ọlọ́run má jẹ́ káàánú rẹ tán láyé mi. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, àánú Ọlọ́run ò ní pin láyé yín. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Serve yourself ni mo ṣe máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Mi ń bù léyìn lọ́wọ́, ìwọ̀nba tẹ́ bá lè jẹ́ tán ni kẹ́ ẹ bù ń bẹ̀. So kò lọ fà títí baby. Give me the múra iná.
Ìròyìn pọ̀ lẹ́bìbà látòrí Facebook dórí Instagram, látòrí X dórí Thread, lórí TikTok, lórí Snap, gbogbo ẹ̀ pátápátá máa gbé sí yín létí. Kétí yín má bàa di sáwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lágbègbè yín káàfàtà. Nílé lóko lọ́nà lájò náà ni láti Nàìjíríà máa mú dé UK. Ẹ mọ̀ pé UK yẹn lásán, ó ti ń wà òkè. Eléyìí ni màá máa fi sọ pé ẹ káàárọ̀ ológì yín ni, ẹ káàsán onípító yín ni, ẹ káàlẹ́ ológògòrò yín ni. Serve yourself lọ̀rọ̀ tó wà lẹ́sẹ̀. Ẹ bùn ọba tẹ bá lè mú tán ni. Ó mú yẹ́sì, ó mú yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Owó baba sẹ̀lẹ́bọ̀kọ agbẹjọ́rò tó lọ fàánú ayé. Ọdún méjì of Italy gbàbí má gbàbẹ̀ ránṣẹ́ Olúwa láàyè. Ẹni àmì Ọlọ́run tó ju coconut oil lọ. Ó ń lọ lọ́wọ́ bọ́tìnì mi ní gbogbo ọ̀sẹ̀. Ó lọ fà. Ó mú yẹ̀sì ṣẹ́ mi. Ìgbà ló mú yẹ̀sì ò ṣẹ́ mi ná. Wọ́n ṣe kankan fún mi. Ṣùgbọ́n wọ́n bẹ́ mi, wọ́n bẹ́ mi. Wọ́n gba ájúgbẹ̀yìn. Mélòó mélòó. Àmọ́ tọmọ tí wàá náà léde. Ẹ já tẹ̀síwájú nínú agbami ìròyìn. Bọ́ kí n tó bẹ̀rẹ̀ ìbẹ́ ṣe mo máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Abala mẹ́ta ní ètò yìí. Alákọ̀ọ́kọ́ náà, update tó ṣẹlẹ̀ nígboro ayé màá jẹ́ kẹ́ ẹ mọ̀. After update yẹn, a máa wọnú agbami ìròyìn lọ. After ìròyìn yẹn, màá fún yín advice. Àwọn èèyàn tí ń text mi gan, ẹlòmíì tẹ́wọ́ sí mi. Ah, etí ọba advice ń ṣiṣẹ́. Ah, Ọlọ́run a máa kọ́ yín mọ̀ ṣe. Advice yín ni mo lò. Advice yín ò jẹ́. Ah, advice mi ń yọ àwọn èèyàn kúrò ní billing. Advice mi ń yọ àwọn èèyàn kúrò ní ẹkún àti òṣè. Advice yẹn máa fi parí ètò kó o make sure kẹ́ ẹ gbọ́. Ṣùgbọ́n kí n tó wọnú agbami ìròyìn lọ, kí n tó bẹ̀rẹ̀ látòrí update yẹn, ẹ make sure pé ẹ like ẹ, ẹ make sure pé ẹ comment, ẹ make sure pé ẹ share. Subscribe button yẹn, Ọlọ́run ni mo fi bẹ̀ yín, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ni mo fi bẹ̀ yín. Ẹ bá mi subscribe. Inú dídùn ló ń móríyá wá. Tẹ́ ẹ bá ń wò tẹ́ ẹ subscribe, mi ì ní mọ̀ pé ẹ gbà, mi ì ní mọ̀ pé ẹ fẹ́. Ẹ jọ̀ọ́, subscribe button yẹn bá mi tẹ̀ ẹ tẹ̀ ẹ kó lọ fà, ẹ bó kó lọ fà fà káàkiri. Ẹ mọ̀ bọ́rọ̀ economy ṣe ń lọ, Pablo ló kọ́ fi gbé ta lórí update tòní. Ó lẹ́yìn abiyamọ ayé ẹ gbà mí. Ó ní mo tún ti di ẹ gbà mí. Ó lé eléyìí tí ń jìnnà sí brokenness o, ó ti ń súnmọ́ wretchedness. Ẹnìkan ní don't worry Pablo, you got this. Ó ní got what kẹ̀? I no got anything, help me o. Ayé tí ń lọ bí òpin àná, àwọn èèyàn ti ń need help gidi gan. Bó èmi ní kí n bèrè lọ́wọ́ yín, kí la wá lé ayé ìgàn wá ṣe náà?
This man.
Because èmi gan tèmi mo ṣe wà yìí, mo guide tẹ́lẹ̀ o, Ọlọ́run gbọ́, bọ̀ ó yọ Ọlọ́run ṣá. Ìgbà tí mo ṣe evaluation yẹn, mo gbà Ọlọ́run, àbí mo ti gara sólóore mi ni? Ọlọ́run máa ṣàánú mi, mo ti ń panic.
This man.
Mo ti ń panic. Má má yẹ kí fi ẹ̀ wọlé, Ọlọ́run dá mi lóhùn ayọ̀. Tí n bá réyàn kan tẹ̀ fún mi ní bí £100 ọ̀sẹ̀ yìí, mi ì ní gara mọ́ kẹ̀lẹ́kẹ̀lẹ́ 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 lórí ayé. Owó tí Mr. Tọ́pẹ́ ní West Virginia tẹ̀sí mi ló jẹ́ kí n gara bí ọ̀sẹ̀ 2 dẹ̀ fi rí mi.
You are a mumu man.
Mo ti ná tán, ara mi ti balẹ̀, mo ti kẹ̀lẹ́kẹ̀lẹ́ lórí ayé, kẹ̀lẹ́kẹ̀lẹ́ kẹ̀lẹ́kẹ̀lẹ́.
You are a mumu man.
Wọ́n tẹ́wọ́ sí mi, mo lọ restaurant, mo lọ jẹ lobster.
You think say you dey wise?
Owó tán nísìnyí, kẹ̀lẹ́kẹ̀lẹ́ kẹ̀lẹ́kẹ̀lẹ́ mo fi mu gàrí mi. Mi ì lè wá para mi, but tí n bá túra ẹni tó tẹ́wọ́ sí mi, màá calm down. Mo promise.
You be mumu, you dey call other people.
Mi ì ní gara sí mọ́ lórí IG.
They never show you say you be mumu.
If na you dey do me, you don do like this, you don do, abeg. You don do, ó ti ń lọ fà. Ẹ dákun, ẹ ṣàánú ajé. Because tí n bá ní kí n follow gbogbo cravings mi, Olúwa ó jalè.
You think say you dey wise?
Ó lè dẹ̀ ló bọmọ jẹ́. Tó bá wù ẹ́ kó o jalè.
I'm not here speaking loud. Eh? As I'm not here, you speaking loud.
Tó bá wù ẹ́ kó má jalè.
No be juju be that.
Mi ì ní sọ ju ẹ lọ. Mi ì ní kó o jalè o. Mi ì dẹ̀ ní kó má jalè. Tó bá kọ wájú sí ẹ kó o tásà. Tó bá kọ ìṣẹ́ kó o tá. Tó bá kó wọ́n nìkan àsọmọlúwàbí tó rò àrẹ pa.
You get it? If you don't get it, forget about it.
Eléyìí tẹ́nibọ̀dì ò bill mi, abẹ́ ti gbọ́ ni pé occupation mi tuntun, ọkọ madam ni. Ta ló ráyè stress? All I need is pampering. Tí máa máa tẹ́wọ́ sẹ́nìkan nísìnyí, mo gbọ́dọ̀ bèrè lọ́wọ́ madam náà.
Na your mumu na too much.
Bí akúpọ̀ ní ti gbọ́ lẹ̀ ṣe bill mi mọ́, but all well and good ṣá. Mi ò bá ti ra Benz lónìí, baby mi ni ò gbà. 100 bus yẹn ṣì wà òkè náà. Ó ní humble beginning ni.
70 years old man.
Ọlọ́jọ́ kájọ́ ẹ̀dá ti sùn lọ. Ẹ̀ iná ìjọ tí ń bá gun Benz, ìjọ tí ń bá gun Range nílùú yìí, ẹ̀rọ tó bá jọ gun red bus o. Ibì kan lèmi náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò mi o. Mi ìfẹ́ gbọ́ complain o. Ìkéde pàtàkì tẹ̀ sanwó fún gbogbo ẹ̀yin tẹ̀ ṣe ìmárì káfàtà, ẹ máa kọ́rọ̀ pọ̀ lọ́run ló rán partner yín sí yín ni. Ẹ má panic, ẹ fún lọ́dún 2. Ẹ máa kọ́ lọ́run mọ̀ kankan pa ẹgbẹ́ eléegun tẹ́ gbé. I married my best friend. Láti I married my best friend tó fi dé, we need our privacy. Ọlọ́run kó wa yọ. Gbogbo àwọn tí ilé wọn ń dàrú, Ọlọ́run á bá wọn tutù. Ó ń kọ́ ni mò ń tọ́ lọ́wọ́ Ọlọ́run. Wisdom, knowledge and £20 million. Orogun fẹ́ sọ pé understanding mi ready àti understand yàrá ìyá anybody.
I'm not here speaking out.
Iṣẹ́ àti lówó ni kókò mi balẹ̀. Tó o bá lájẹsẹ́kù nínú economy, ó likely kójú ẹ rí bí o. Tó bá lọ fọwọ́ mẹ́wàá jẹun lásìkò Tinubu yìí,
How many times would they tell you?
ó likely kó ṣe bá ń bí àlà. Wà wà láàyè nínú economy yìí, ojú ò ní rí ṣégè, ọkọ ni wàá fọwọ́ mú o.
Ah, sorry o, sorry o. May God not allow them, make them kill you.
Ah. Béèyàn bá ṣe broke tó, wọ́n ṣe máa ń yàkà tó ó ronú tálákà àfi bí oró ejò.
Are very stupid and very foolish.
Tálákà òun tètè forgive èèyàn. Tí tálákà bá bínú sí ẹ báyìí, wàá bẹ́ ọ̀tí wàá ní kí mo ṣe wá láwọn ò mọ̀ wọ́n ò ní forgive ẹ. Olówó ò ń bínú, bínú olówó lọ́fà. Ó láwọn bílí nǹkan tí wàá gbà, wàá ní láti twist fóònù upside down láti ka iye lórí zero tó wà lẹ́yìn ẹ̀. Wàá kọ́kọ́ pa data ẹ̀, wàá delete number wọn yẹn because wàá mọ̀ pé àmọ́ tó ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, wọn ò nífẹ̀ẹ́ sí kò jẹ́ èèyàn. Ojú la alákọ̀ọ́fin sọ́rí, ìwọ ló ní fọ́. Lórí ọ̀rọ̀ Godova àti Satan under, sorry, àti Muraina, lórí ọ̀rọ̀ àwọn méjì tó ṣẹlẹ̀ yẹn, mo ní láti sọ fún yín pé àwọn èèyàn ràn yín lọ́wọ́ mọ̀. Olóore gan fihàn mú content lẹ́ẹ̀ni, àwọn ọmọ gan fò bí wọ́n mú content lẹ́ẹ̀ni kan tó jẹ wọn mọ́. Ayé tí ń rebi àná, ẹ̀yin lẹ́sẹ̀ ẹ̀ realize ẹ̀. Àtolóore àtẹ́tọ́ ṣe lóore, àwọn méjì ò wá òkè. Olóore gan fẹ́ lọ ẹni tó ń ṣe lóore, ẹni tó ń ṣe lóore gan fẹ́ ó fẹ́ rìpù lórí ẹ̀. Ọlọ́run má tàyẹ̀ lọ fún àkọlọ́ ṣàlùwà ni. Oh, notice pé welcome to new dispensation discuss ní Twitter lọ́dún ọjọ́ mẹ́ta yìí.
Oh my God.
Exchange rate ti sọ àwọn èèyàn dá láì lájẹsẹ́kù. Àti jápa ní ìsìnkàn wà ní 230 to 40 billion láti jápa láì kọ́ refinery. Ẹni tó kọ́ refinery ṣe bóun náà ló fẹ́ lu tiẹ̀ ta yìí.
No be juju be that.
Ilé ayé yìí kò balance àtọ́. Dodo atẹ́yìn náà fi gba boyfriend tó fi àwẹ̀ àtàdúrà fẹ́. Ó jẹ́ lọ gbómi ẹ̀bà kaná.
E dey smoke igbo.
Okùnú la fi ń gbé tẹ̀mọ́sán o. Tó bá tún lọ ní ọ́sà nínú economy Tinubu pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ yìí, ó lọ́lẹ̀ nìyẹn. Kọ́lọ́jọ́ rówó dípọ̀ bọ́ọ̀lù lọ́jọ́ wíìkì fún ẹ.
Oh my
Èèyàn bá yín lápò ọmọ nínú bọ́ọ̀sì, ó wá jẹ́ gro tó wà lọ́wọ́ ọmọ ẹ wá ń para. Ṣébi tí èèyàn ti ń ṣe kọ́ ló ti ń jẹ ni?
Let the poor breathe.
Ó dùn lẹ́yìn ìsanwó mọ́tò èèyàn méjì. Gbà fún mórí ni gbà fún gbàdà lọ́rọ̀ ayé yìí o.
Don't suffocate them.
K'anybody má sọ fún mi kí n rántí ọmọ ẹni tí mò ń ṣe mọ́, k'anybody má bá mi sọ mọ́. Ṣáwọn ọmọ ẹni tí mò ń ṣe gan rántí ọmọ ẹni táwọn ń ṣe. Ó ò ní sùn nísìnyìí, wàá ṣì wọ̀ online títí di after 10. Ó dìgbà tó ń bá tó sọ fún ẹ wípé I think we are forcing things, kára burúkú ẹ̀yẹ tó balẹ̀. O ò rí period ẹ̀kẹ́, abẹ́yẹn ẹ ti tán. Má fọ̀rọ̀ yín bá mi nínú economy yìí o. Pampers ti di 95, ṣàánú mi o. Ayé ò ní kọ́ ní àìmọ̀ṣe sí ọ. So tó wáyé pé yẹn ló ti tán kó rí dókítà, má sọ pé ó rí period ẹ o.
Run o, run o.
Kò sọ̀rọ̀ ọ̀fẹ́ nínú àkọsẹ̀jayé púpọ̀ nù yín. Ẹ kàn ń wáìnì ìṣẹ̀dá yín ni. Kò sọ̀rọ̀ love ń bẹ̀. Púpọ̀ nù yá, ẹ kàn ta tẹ́tẹ́ dọjọ́ ogbó ni. Kò lè jẹ́ tó bá dọ̀rọ̀ love. Ẹ máa stay safe. Vicky James wọ́n ní dẹ́ẹ̀dẹ̀ mi àwọ̀ o ti ń press neck wọn jù. Pẹ̀lú gbogbo I can't date men without Benz yìí, orí life lẹ́gẹ́ Miami, Daddy Mercy ní púpọ̀ ní máa end up sí. Pẹ̀lú bọ́kọ́nọ́mì ṣe ń lọ ìtàwọn ọkùnrin ìjẹ̀rá yóò béèrè mọ́.
Oh my God.
Kò bá tó bá ń pè mí ní baby, ṣáà má need help mi ni. Because tó bá ti need help mi, o ò ní jọ baby lójú wa, máa jọ placenta. Ó dọ̀ kó máa ń ju placenta nù ni. Wọ́n máa gbé ìdàgbò ni. Àtiwá gidi àtiwá burúkú kò sí ní tí ó sì lọ́wọ́ mi. Wọ́n ló máa decide tágbára ẹ gbé pẹ̀lú ìwà tó bá wù sí mi. Ṣáàrà máa dá sọ̀rọ̀ lọ́rọ̀ tó ló fẹ́ di content creator. Mi ò lè ṣe justice for Muraina o.
Gbẹnu ẹ sàn.
Mi ò lè ṣe justice for Muraina o. Mo sọ fún ẹ nìyẹn.
70 years old man.
Ẹ jẹ́ n tún tẹ̀síwájú lórí update yẹn. Ẹ̀yin ará London, wọ́n lọ́dún ètò pọ̀ lọ́sẹ̀ yìí, wọ́n ní ká kọ̀ tún rán yín létí ni. Wọ́n ní kẹ́ ẹ raṣọ gidi sọ́rùn ara yín. Wọ́n ní kẹ́ ẹ jẹun gidi sínú ara yín. Wọ́n ní kẹ́ ẹ sinmi lásìkò tó tọ́. Wọ́n ní kẹ́ ẹ yé rówó bag of cement ní gbogbo ohun tó yẹ kẹ́ ẹ fi maintain ara yín.
No be juju be that.
Wọ́n ní kẹ́ ẹ fúnra yín sinmi gidi. Àbọ̀là ń sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ̀ adòdìndín ni o. Òní ni mo gba nọ́mbà ẹ. Òní náà last rent expire. Fúnmiláyọ̀, má worry, I'm happily married. In fact, I have two kids.
Are you playing? What type of playing is this? This is playing.
Òní la pàdé ní last rent ẹ tán. Ó dàgbé wàá tẹ̀síwájú.
No be juju be that.
Sáwọn ọmọ Nàìjíríà tó pass out lọ́sẹ̀ yìí, gbogbo àwọn ọmọ yunifásitì pàápàá, sí gbogbo àwọn ọmọ yunifásitì Nàìjíríà tó ń pass out ní ọ̀sẹ̀ yìí, wọ́n ṣetán yunifásitì, congratulations, mo kí yín. Gbogbo àwọn tó parí masters náà ní UK ń bí báyìí, congratulations, mo kí yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé a kò sùn bí ẹni tí ò mọ bí ọ̀rẹ́ làwa, ó mọ bí aláṣẹ ní kó má ti ṣá rẹ̀ ni mo ṣe ní kí n gbà yín láwọn ọmọràn kankan ká dẹ̀ tún jọ gbẹ́ nǹkan kan yẹ̀ wò. Ṣé o mọ̀ pé connection ni gbogbo nǹkan láyé yìí? Àbó ò tí mọ̀? Because ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Daddy ò kí ń ṣe politician, but ó lọ study post science bíi Paul Ọ̀jẹ̀wuyì ọ̀rẹ́ mi tí ẹ̀kọ́ graduate náà káwọ́ politics tó ti fẹ́ ṣe.
Kábíyèsí Ọlọ́run. Daddy ò kí ń ṣe Kúnlé Afọláyan, but ó choose láti lọ study theatre art. Ta ló fẹ́ cast ẹ̀ fún ròbá yìí? Daddy ò ní church, but ó choose láti lọ study religious study àbí theology. Ó tún wá fẹ́ ṣe masters, ó ṣe guidance and counseling. Church wo ló fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ báyìí? Daddy ò ní record label, but ó choose láti lọ study music. Ta ló fẹ́ sign yẹn báyìí?
Na your mumu na too much. You be mumu.
Daddy ò ní poultry, but choice ẹ̀ láti study animal husbandry. Ẹranko ló fẹ́ máa sìn báyìí? Ṣé ọmọ ẹ̀ tó ń ta feed àwọn ẹranko náà? Daddy ò nílé epo, but ló decide láti study petrochemical engineering. Ibo ló fẹ́ ṣáìtì? Ok, tó bá ṣáìtì tán, ibo ló fẹ́ practice?
No be juju be that.
Daddy ò nílẹ̀, wọn ò lékà, wọn ò ní plot gan débi wọn á lékà. Ó choose láti study estate management. Ilé wo ló fẹ́ tà fáwọn èèyàn? Kí ló fẹ́ manage?
Sorry o, sorry o.
Daddy ò ní school, but dandan dandan education ló máa study. School wo ló ti fẹ́ teach báyìí? Question yẹ kí n máa bi àwọn ọ̀rẹ́ yín nìyẹn. Daddy ò ní laboratory. Ìwọ ikọ̀ náà sọ pé ó fẹ́ study microbiology. Lab wo ló ti fẹ́ practice? Mummy ò ní library. Ọ̀rọ̀ oní library science ló máa kà ó. Ó ti ka library science náà nísìnyí. Ìjọ ló dé library last? Daddy ò ní law firm. Ó wà láti lè Fálànà. Onílà onílọ̀ yìí náà ló máa study. Ta ló fẹ́ pè lẹ́jọ́? Chamber wo ló fẹ́ practice?
Are you playing? What type
Mummy ò ní restaurant. Wọn ò ní káàntì débi tó wá ní búkà. Oní food science ló fẹ́ study. Oúnjẹ wo ló fẹ́ fi practice? Daddy ò ṣiṣẹ́ NEPA. Ìwọ kan náà electrical engineering ló fẹ́ ṣe. Ibo ló ti fẹ́ rí àwọn wáyà tó wà fi practice? Ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, bẹ́ẹ̀ bá ṣe ń kí àwọn èèyàn congratulation, ẹ máa béèrè course of study. Tó bá sọ fún mi pé course of study yẹn kò síbi tó ti lè ṣiṣẹ́, set up ni o, ó yẹ kó panic o, ó yẹ kó panic o. Mo sọ fún ẹ o, theatre art ni mo study. Daddy mi ò ṣe Kúnlé Afọláyan. Ṣé oríṣẹ́ tí mo ń ṣe bí? Mi fi yọ̀ wá, àfi gborúkọ lọ́ǹgá ni. Orí ló mọ lọ́lá, orí ló mọ olówó, orí ló mọ ibi tá a máa dé. Èyí tó bá tún kù, ẹ̀yin fans mi, ẹ̀ á díẹ̀ sí. Èyí tó bá tún kù, ẹ̀yin fans mi, ẹ̀ á díẹ̀ sí. Because ó yẹ kẹ́ máa bi àwọn èèyàn léèrè kan tó lọ school láti lọ study course. Ìgbé ìjọ kí ló fẹ́ study yìí? But wọ́n tó bá sọ pé ah, course tó fẹ́ ṣe yìí kò síbi tó ti lè fi ṣiṣẹ́, set up ni o, ó yẹ kó o panic o. Set up gidi, kó o panic o. Èmi rè theatre ni mo study. Ṣé o rí mi nínú movie rí? Sórí táwọn Nàìjíríà yẹn tún, sórí táwọn Nàìjíríà yẹn tún better. Àwọn kan wá ṣe masters bí. Ẹ má jẹ́ sọ̀rọ̀ táwọn tó wá ṣe masters UK yìí. Wọ́n láwọn courses mi tí wàá gbọ́. Báwo wáyé wá ṣe post science as masters in UK mi? Kí ló ń rò? Ọlọ́run àgùnṣe dára fún gbogbo wa. Èyí tó bá tún kù, ẹ̀yin fans mi, ẹ̀ hard ẹ̀ ní comment section. Ẹ mọ orí iná ọ̀rọ̀ yẹn ò lọ́fà. Ẹ jẹ́ káwọn ọdún agbámi ìròyìn lọ kó tó di pé máa fún yín advice of the week. A dẹ̀ máa mú ètò wá síbi ẹ̀rọ. A dẹ̀ máa mú ètò wá síbi kíni ibi ìsinmi fún sáà kan náà. Omu yes, omu yes kẹ́. Ẹ bá ń gbé lọ sókè àsáàpù ká lọ kiri ọjà kan tá a wá tà ń gbé lónìí.
Ah, Ọba fúnra ẹ̀ka yín mọ́lé kó lè kó ìròyìn wá àti ẹ̀fẹ̀ àti ọ̀rọ̀ ọgbọ́n látẹnu Àyìndé o, pẹ̀lú àṣà tó gbóyin gidi látẹnu Àyìndé o. Etí ọba nílé, etí ọba lóko. Etí ọba. Pẹ̀lú Ògúnlẹ́yẹ Abraham Ayọ̀délé Àyìndé o. Etí ọba.
Ẹ káàbọ̀ padà sórí ètò Etí Ọba Nílé, Etí Ọba Lóko lẹ́tọ̀. Ẹ kò ṣe dúró wò náà, bó ṣe ń lọ là ń tẹ̀lé. Ìròyìn alákọ̀ọ́kọ́ tá a máa fi bẹ̀rẹ̀ nítọ̀sẹ̀ yìí, gbáǹkọ́gbì ìròyìn tó ń ranjú kókókókó sí mi ni. Ìròyìn yìí, ó mú orin dání. In fact, ó tún pòwe kó tó bẹ̀rẹ̀. Ibi òwe yẹn la máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìròyìn yìí ló ń pariwo. Yorùbá lọ wọ́n bọ̀. Kí ni Yorùbá sọ? Ó ní ikú tó pojúgbà ẹni, òwe ló ń pa fún next of kin o. Ó wá mórin sẹ́nu, kí ló sọ? Ó ní ó ti di wa wọn, ó ti di ṣe wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má ṣe gbára lé wọn o, wọn ò dáa. Aliko Dangote ló sọ̀rọ̀. Kí ló sọ? In the Book of Lamentation ní Dangote fi bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí. Aliko Dangote reportedly offered to sell his refinery to NNPC. Ìròyìn yẹn nìyẹn. Òun ló sọ wípé ẹ gbáradì o. Ó ṣeé ṣe kó jẹ́ pé Dangote ló máa lead protest, but ẹ má panic. Tí Englishman bá sọ wípé "The rich also cry", ara nǹkan tí wọ́n ń sọ rèé o. Àwọn aráalé tó máa ń sọ fún àwọn aráàlú òyìnbó, ẹ dè nǹkan mọ́lẹ̀, dè nǹkan mọ́lẹ̀, dè nǹkan mọ́lẹ̀. Nǹkan tí Dangote dè mọ́lẹ̀ ló ti fẹ́ máa túta yìí o.
Na your mumu na too much. You be mumu. You think say you dey wise.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí, ó jọ bí eré, kò sọ̀rọ̀ eré o. Onílé ní lọ́wọ́, àlejò dísẹ́rù lọ́rọ̀ Dangote àti NNPC. Ṣùgbọ́n kí làwa mọ̀? Ọlọ́run bá wọn yanjú ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ni kí bàbá má dá sí ni bàbá náà ní ó padà parí ẹ̀. Ìròyìn yẹn nìyẹn o. Aliko Dangote, Africa world's richest man Aliko Dangote said he is willing to give up the ownership of his multi-billion dollars oil refinery to the state-owned energy company NNPC Limited, Premium Times is reporting. Ìròyìn yẹn náà létí gbọ́ yẹn. On to the next day, ká tún tẹ̀síwájú lórí ìròyìn yẹn míì. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì rèé. Ìròyìn ló ń pariwo "See your mate, see your mate" o. Ẹni tí wọ́n á sọ pé "See your mate, see your mate" yẹn, ó wá ń dá wọn lóhùn pé person wey no get peer no dey get pressure o. Just in, US President Joe Biden steps down as Democratic presidential candidate. The sitting president of the United States of America, Joe Biden, ó ti ní díẹ̀ tó dùn kó ní nǹkan. Ó ní téèyàn bá ṣiṣẹ́ yẹ kó nísinmi ni. Ó ní tí mo ṣe yìí ó tó, mo ti sìn lù mí láti senator dé VP, láti VP dé president. Ẹ jẹ́ ká kí ikú kú iṣẹ́. Ẹ̀hún làwọn ọmọ Nàìjíríà tó tọ́ sókè, wọ́n fojú gbà á. Wọ́n ní Mr Tinubu, see your mate. President Tinubu, see your mate. Ṣùgbọ́n Mr Tinubu ti down low. Ó ní person wey no get peer no dey get pressure. Níbẹ̀ ni wọ́n dẹ̀ tún ti ń gbìmọ̀ nílé aṣòfin àgbà ìpè a single tenure wọ́n fẹ́ sọ di 6 years níbi tí Joe Biden ti step down. Aragbatura mú òjòǹgbà rere ni wọn náà. Ọmọ Nàìjíríà tè discover pé àjídèwé wà ní House of Assembly àti ní àwọn political post wa, àwọn òun kí ẹ̀pa èjì wọn. Áfíríkà, ọlọ́run àkókò ayọ̀. On to the next thing, ká tó lọ sí ìròyìn ẹlẹ́ẹ̀kẹta. Ìròyìn ẹlẹ́ẹ̀kẹta rèé tẹ́ bá fi tẹ̀síwájú nínú ètò. Netflix increases subscription price by 40% in Nigeria from 5,000 naira to 7,000 naira. So lọ́rọ̀ Nàìjíríà, kò sí Netflix and chill mọ́, chill nìkan ló kù báyìí. Wọ́n ní Netflix and chill náà kò kú ṣe pé ẹkún wo Netflix yẹn náà tẹ́lẹ̀.
You get it?
Ó yẹ yín, ó yé wa.
If you don't get it, forget about it.
So bọ́rọ̀ yẹn ṣe rí láti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kẹ́síkí ni ká mú mọ́ra. Protest ló ń bọ̀ lọ́nà yìí, abá aláyé àti àlàáfíà. Minimum wage. Ẹnìkan ti tweet látòrí Twitter, Wálé Adébáyọ̀. Kí ni Wálé Adébáyọ̀ sọ? Only we are protesting because Nigerians are hungry, but you are already selling 6K shirt for protest. Ẹ̀yin èèyàn ya wèrè gan o. Tí iná bá jó ni, tó bá jọmọ ẹni tá a rẹ ní àkọ́kọ́ gbọ́. Àwọn ti choose, kọ́kọ́ choose láti gbọ́ tọmọ ẹni náà.
Tá a bá dáṣọ fọ́lẹ̀ rẹ̀, à ń pa aláró ni bọ̀wọ̀ láì gé ẹ. Ẹ ní láti wọ customer shirt. We are not really ready, honestly. Honestly. I understand people from the perspective of people just want to preserve their lives. But trust me, when you get to a point that everybody's been eating, when I mean everybody being eaten, please don't take it the other way. I beg you, I beg you, I beg you. My mind just thought of something. When I mean eating, like when the government is eating, how can this make sense to these people? Holy Spirit interpret it. Like when the government is eating on what we are supposed to feed on as individual, as a countrymen, as countrywomen, it will get to a point that we don't really care anymore. We just want to get to the street and take what is ours. So in all ways, in all might, in all spirit, I'm encouraging everyone to, like, we should go for peaceful protest because vandalizing property will not result to anything. Now the government is trying to use the religious leader, use the traditional leader, because they know we yield to these people, because they know we accord respect to these people, and that is the way all these people have been, that is the way the politicians have been using to control us for ages. If you should take consciousness of religious away from Africa, people will know what is their rights. But imagine a pastor that has the audience of over 10 million in Nigeria telling Nigerians not to protest or the followers not to protest. For those 10 million people, they won't protest because they honor that man, they believe whatever he says, and they are living in misery and poverty. So religion and tradition is one of those tools they are using to control us in Africa. The moment you can set our mind free that, okay, let's leave religions and tradition aside, them using it to cage us and go for what is ours, I really hope it's going to work. I don't know if I'm making sense, but that's just my opinion though. Let's move to the next thing. Ìròyìn míì náà rèé tó tún wọlé sí wa tí màmá kà sí létí. Inspector General of Police asks protesters to submit their names, contacts and address for guaranteed protection.
Run o, run o.
Don't leave me. Ó súnmọ́ ambush. Ó fara pẹ́ set up. Ó jìnnà sí protection. Ẹni orí yóò dílé o. Police is your friend. Whining statement ni o.
Are you playing? What type of plane is this?
Ọlọ́run kó wa yọ. Ìròyìn míì túrẹ̀ tí màmá kà sí létí kí n tó máa lọ lápá bí lónìí ló ń sọ wípé the hardship is too much. Nigeria needs a general one more strike in collaboration with the protest. They need to shut down the entire country for one entire month. Our parents and civil servants need to stand with the youths. Seun Kuti, Big Bird ló ti ó ti fó ó ti sọ bẹ́ẹ̀. In my opinion towards this, I think this is actually right. Wọ́n ní tọ́mọdé bá gégi nígbó, àgbà ló máa mú tó máa rí sí. Bọ́ lọ́wọ́ tá a wà yìí, àwọn àgbà gan ní láti gégi káwọn ọmọ máa fi ṣọ́fẹ̀ wú dànù because ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ ẹ. Wọ́n ní tẹ́bí bá ti kúrò ní ṣẹ̀ṣẹ̀ bù ṣe, ebi ló ń pa àwọn èèyàn sà. Tẹ́bí bá pààyàn, àgbò ò ní dògbò. Tẹ́bí bá pọ̀ ọmọdé, ọmọdé ò ní dàgbà. Ẹ jẹ́ ká ké gbàjarè, ká bọ́ síta, peaceful protest, láti sọ fáwọn ìjọba yìí wípé dẹ́ẹ̀dẹ̀ mí àwọn ó tó gẹ́ ọmọ lẹ́fì níbí báyìí la sọ pé ó tó gẹ́. Rome is not built in a day, but a lè wá dúró náà. Ọjọ́ ọ̀la fẹ́ dúró dà, ọjọ́ ọ̀la fẹ́ dúró dà. Leaders of tomorrow, gbogbo ọjọ́ ayé náà fi ń ta tẹ́tẹ́ báyìí. So kí ló tún kù? Kọ́lọ́run máa ṣàánú wa ni. Ìròyìn mẹ́ẹ̀túrè láàmà kà sí létí látẹnu ex-minister for information Lai Mohammed. Lai Mohammed, kí ló sọ? Lai Mohammed sọ pé fake news almost ruined my marriage of over 40 years. But bí mo tún ṣe ń wo news yìí, ṣé kò ń ṣe fake news báyìí?
Oh my God.
Ah! Èyí tí Lai Mohammed sọ wà ní làwọn ìlọ lọ́ọ̀kan yìí. Ah! Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, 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 ó pọ̀, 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 pọ̀. Ìròyìn míì tún rè láti Áfíríkà, Áfíríkà tó fẹ̀. The Ghanaian Paralympics team abandoned the Olympics and escaped when they got to Norway. Ó jìnnà sí representing the country. Ó súnmọ́ relocation. Africa, Africa. Kábíyèsí Ọlọ́run, ẹni mímọ́ funfun báláwo. Ghana must go, Ghana must go. Ghana ló ti jápa yìí. Èyí tó tún wá bọ́ sẹ́ẹ̀dì mi jù ni wípé Ìgbà tó yá, wọ́n tún lẹ́nu kan kú lára àwọn tó lọ yẹn. So another, èyí kí n wá ròyìn yẹn fún yín kí n kà jáde. Relatives sent to Norway to bring corpse of the dead Paralympic coach home also ran away. After táwọn kan sá lọ nù wọn, àwọn coach wọn, wọ́n tún announce pé ìkọ́ kúnnú àwọn coach wọn. Wọ́n tún wá ní pé káwọn relative yẹn lọ kọ́ lọ gbé wọn wálé. Mi ò mọ reason tó ṣiṣẹ́ òkú ẹ̀. Àwọn relative tó ọ̀rọ̀ lọ kọ́ lọ recover òkú ẹ̀, wọ́n láyé náà ṣe kí ni, wọ́n tún sá lọ. Kọ́ lọ ṣàdùn wa, kọ́ lọ gba gbogbogbò. Ẹyẹ yọmi, ó lọ fàṣànù ayé, ó lọ fà, ó lọ fà. Ṣùgbọ́n kí n tó máa lọ, advice ìtọ̀sẹ̀ yìí rèé: pay evil with evil, because traffic ti mú what goes around lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Most of the time kò kí n come around mọ́, so kó tètè pay evil with evil. Mi ní sọ ju báyìí lọ. Ohun ní ká jẹran pẹ́fẹ́ lu òǹfà fún ló stọ́bọ̀ fàm oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe é fún polówó ọjà ẹ, fún bookings ni ẹ contact mi lórí email mi yẹn àti phone number mi yẹn. A máa kàn sí yín. Ẹ lẹ́fọ̀kànbalẹ̀, Nàìjà sì máa dùn. Balógun ẹgbẹ́ ló ń kí yín. Orúkọ tèmi ò yípo padà, Ògúnlé Ibrahim Àyìndé lórúkọ tèmi, ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Àyìndé yìí Ìbàdàn ló máa ń pè mí láti ìgbà tí mo ti gba Jésù, ó ti di Àyìndé Ọlọ́run lógo. Wọn á kí mi títí wọn á nípò òṣùpá ro láàrin ìràwọ̀ ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ̀lẹ́tùṣùpá. Àṣẹ Olódùmarè ní àánú ló gbé mi débí. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ọlọ́wọ́ bọ́tìrì mi náà ṣe gan ni. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ò ní tàn mí náà ò ní jọra mi lójú. Subscribe button yẹn jọ nítorí ti Ọlọ́run, àánú ni mo fi bẹ̀yẹ. Ẹ bá mi click ẹ, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment. Kó lọ fàánú ayé bó kó lọ fàfọlọ ayé gan ni. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ò ní tán. Tó bá di ọjọ́ 8, a ó tún pàdé. Mi ì ní gbọ́kùn yẹn, iná ò ní gbọ́kùn mi. Eléyìí máa fi ṣe lọ, máa sọ wípé ó dàbọ̀ náà.